Kókó tí ń bẹ nínú ìròyìn àbábọ̀ apá karùn-ún ìsọ̀rí keje Abattoir. Bó ti ń jẹ lebi túbọ̀ ń pa á sí i. Àdí àti Mọ̀ní páwọn ò rírú eléyìí rí o, ìyẹn lọ́rọ̀ àlejò wọn Rambo. Frank kíwọ́ bọ olóyè Dúróṣànyà lẹ́nu nígbà wọ́n fojú rinjú láàgọ́ ọlọ́pàá. N ò wábí láti bá ọ jíròrò, ìbéèrè mi ni kó o dáhùn, Ọ́físà Gabriel fẹ̀yìntì Martins nílé ìwòsàn. Ẹ máa wásinmi nínú ìlérí Ọlọ́run fún yín ní Jùwọ́n wí. Kíá ni Nicholas dá a lẹ́kun, ó pé èéṣe tó máa wàásù fún ẹni wàásù fún ẹni tó wàásù fún ọ, ẹ kì í ṣakẹgbẹ́. Kó tó di nǹkan míì, Martins gbà wọ́n níyànjú, ó pé òun nílò ọ̀rọ̀ ìmọ́kànle tí Jùwọ́n ń wí òun pé kò sẹ́ni kéré jù láti wàásù fúnni. Ìròyìn Kàmẹ́là dọ́dọ̀ bàbá Gbénró, wọ́n sì gba àdúrà ìgbàgbọ́ fún un. Irú ẹ̀dá wo ni tiyín yìí? Àjèjì èèyàn wọnú ilé yín wá, ẹ sì ń bọ́ ọ. Rambo wí bí bàbá Gbénró ṣe fi oúnjẹ ìyè àti oúnjẹ tara bọ́ ọ. Nígbà míì, wàá rò ó jinlẹ̀ dáadáa kó o tó fọkàn tán mi, Ọ́físà Gabriel wí fún Martins. Martins banújẹ́, ó bẹ Olúwa pé nígbò wo ni gbogbo wàhálà yìí dópin kóun sì rí ìsinmi. Ẹ wò ó, a ò rí jù báyìí lọ lórí ìròyìn àbábọ̀ apá karùn-ún ìsọ̀rí kejì Abattoir. Fún ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ yára sáré lọ sórí ẹ̀rọ YouTube lójú òpó Ajíhìnrere Dámilọ́lá Mike Bámilóyè. Níbẹ̀ lẹ ó ti gbádùn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn. Tèmítọ́pẹ́ Ọláníyan SOT oníròyìn yín. Àlàáfíà fún yín o.
There are hopes and dreams in the heart of every man. There is a desperate wanting for one thing or the other.